Alásàrè kú, Alásàrè kú kẹ̀. Níjọ́ tí Alásàrè kú, mo ń ṣiṣẹ́ ní Àjà lọ́dọ̀ ní construction company kan mo ti ń ṣiṣẹ́. Mo wá lọ bá àbúrò mi nítorí pé mo ní power bike, òun ni máa ń gùn káàkiri, mọ́tò wa o, mo máa ń gun power bike. So mo wá lọ bá àbúrò mi Débọ́lá yẹn, ilé Débọ́lá ni mo wà la jókòó báyìí, a kàn ṣe fàájì ní weekend. I think it was on Saturday. Mo kàn gbọ́ ní OGTV, mo kàn wọ́n báyìí, wọ́n kàn ní kìnìún kan kìnìún kan, Alásàrè kú, Alásàrè kú kẹ̀. Mo kàn pé wọn ẹnìkan lábẹ́òkúta, bí ṣe pé ẹnìkan lábẹ́òkúta yẹn, ẹni yẹn ló sọ pé tòótọ́ ni. Mo gbé power bike láti Abẹ́òkúta, mo gbé power bike láti Ìlógbò ni mo gbé lọ sí Abẹ́òkúta. Nígbà tí màá débẹ̀ báyìí, mo débi tí wọ́n ti park ẹ̀, àjọgbé lọ sí mọ́ṣúárì ni. Mo bú sẹ́kún ni, mo bú sẹ́kún, ó dùn mí gan, mo sunkún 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 sunkún. Nígbà tá a lè fẹ́ sí náà, ìgbà ẹni ọ̀gá Mọ́sù, Senator Ìbíkúnlé Amósùn, former Ogun State governor, wọ́n wá ń jọ́ náà, wọ́n pàrọwà fún wa, wọ́n ṣe gbẹ̀, wọ́n dẹ̀ ṣe ìlérí, ìlérí wọ́n dẹ̀ múṣẹ. Alásàrè, torí pé ó wà náà tí mo kó lọ sọ́dọ̀ Ọláìyá dọ̀la, mo ṣe máa ń sunkún torí pé Alásàrè promise pé òun fẹ́ ṣe fíìmù kan o, òun fẹ́ ìwọ ló máa ṣe major role níbẹ̀. Kò pẹ́, kò ju oṣù 4 lọ, 5 ló kú, ló ṣaláìsí. Ó máa ń dùn mí. Yẹmí Adégúnjú, òun ṣe kò pọ̀ lọ ju bí 3 years lọ. Ó máa ń dùn mí torí pé àwọn tájọ close gan nìyẹn, a close gan. Àwọn kan náà wà bẹ́ẹ̀ tí mi lè dárúkọ, tí mi lè rántí mọ́, tó yẹ pé ó máa ikú wọn máa ń dùn mí torí àwọn tájọ ń ṣe gan nìyẹn, ikú wọn dẹ̀ máa ń dùn mí.
Ẹ ṣeun gan, bàbá. Ǹjẹ́ ẹ lè bá wa sọ bí ẹ ṣe bẹ̀rẹ̀ eré tíátà yìí?
Ìtàn yẹn máa gùn gan o, ìtàn yẹn máa gùn gan o. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ní 1977 ní Èkó, ní Ìjọra Olóyè, Ìjọra Bádíà, lọ́dọ̀ ọ̀gá mi kan tí wọ́n ń pè ní Ọlánrewájú Àlè, tí tíátà ẹ̀ jẹ́ Ọlánrewájú Àlè Theatre Group ní 77. Even fẹ́ẹ̀ sọ pé 76 ni báyẹn, ká sọ pé 77. Nígbà yẹn ló ń ṣe tó ń gbà yẹn lọ́wọ́ open National Theatre, ìyẹn ní Festac 77, torí mo lọ wà náà tí ọ̀gá mi wà náà tó lọ perform. So mo wà náà tó tẹ̀lé ọ̀gá mi lọ perform ní Festac 77. So ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ títí nígbà èmi Ajírẹ́bí, bàbá Ajírẹ́bí, àjọ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà. Mo bá wọn ní ọ̀dọ̀ ọ̀gá mi yẹn ni, mo bá wọn lọ́dọ̀ ọ̀gá mi níjọra Bádíà ni. Then nígbà tó di 79, láàrin 77, 78 yẹn, mo fi wà lọ́dọ̀ ẹni yẹn. Bàtẹ́ ni wọn náà fẹ́ lọ, ó lọ iṣẹ́ ọlọ́pàá, ó lóun fẹ́ convert tíátà tó ń ṣe, ó fẹ́ convert ẹ̀ sí fújì. Ọ̀gá mi Ajírẹ́bí ní òun ò lè ṣe fújì tóun, ó fà wá lẹ̀ síbẹ̀. Èmi náà wò pé mi ò lè ṣe fújì, mo wá padà sábẹ́kúta ní 79. 79 tí mo padà sábẹ́kúta yẹn, 79 ni mo pàdé Di Méjì. Èmi àti Di Méjì, Àlásàrì, gbogbo àjọ wà lókè Àgọ́ Òwu. Àwa dá group kan sílẹ̀, wọ́n ń pè ní Youth Drama Organization. Abẹ̀sí ṣe tíátà lókè Àgọ́ Òwu. Mọ́tò máa di at the end of 79 yẹn, lẹ́nìkan mú mi lọ bá Ọláìyá. Ọláìyá ò ti máa jẹ́ Ọláìyá gbà yẹn, Ọláìyá ń jẹ́ Bàbá Congo, wọn ò mọ̀ sí Ọláìyá Bàbá Congo. Òun náà ní ó ní group tiẹ̀ táwọn parí olódó, àwọn ọ̀bọ̀lágídò tán jọjọ wà. Wọ́n ń pe group yẹn ní Olóyèdè Theatre Group. That was 79 tèmi dọ́dọ̀ Ọláìyá. So má tèmi rí Ọláìyá, mo rí pé ah, comedy comedy ló ń ṣe. Èmi náà máa ń sọ Yorùbá Haúsá, mo máa ń sọ English Haúsá. So mo wá ní àwa náà ní group lókè Àgọ́ Òwu. Mo wá lọ káwọn group mi tiwa yẹn wá látòkè Àgọ́ Òwu. Ìgbà ni Di Méjì wa náà tí mo kó lọ sí ọ̀dọ̀ Ọláìyá, Àlásàrè, Tájù Èsílẹ̀, Káṣímọ̀bù tó ń pè ní Destroyer, àtàwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. That was 1979 ni mo kó gbogbo wọn, torí pé mo kọ́ ọmọ Ọláìyá, mo kọ́ wọn sọ́dọ̀ group Ọláìyá. Báyìí kan ṣe ní bẹ́ẹ̀, Ọláìyá ní group tiẹ̀ lọ́tọ̀, àwọn náà ní group tiwa náà lọ́tọ̀. So but a bá kó group tiwa yẹn, a kó ọ̀dọ̀ Ọláìyá. Kò lè sí nǹkan tá a lè ṣe àti kó group àsọyọ Ọláìyá. Ọlá ní ọ̀gá, Di Méjì jẹ́ manager group. So a wà ní under Olóyèdè Theatre Group, under ẹ̀ la wà. Jẹ́mọ̀ and sap experience ẹ̀ títí ẹ̀ náà, àwa náà fi experience tiwa lẹ̀. Bó tilẹ̀ jẹ́ nígbà yẹn pàápàá wípé òun gan ò fẹ́ tiraka láti máa ṣe tíátà, torí kó máa ń like bọ́ọ̀lù gan. A máa ń lọ lè mú lórí field lókèjìgbò pé Ìyẹn Ọláìyá pé máa bọ̀ bọ̀ má tó di 19. Èmi ò dẹ̀ serious pé mo like ìwé, so àwọn irú di méjì àǹkó yẹn, wọ́n fara mọ́ṣẹ́ tíátà yẹn gan bẹ́ẹ̀. Tèmi máa ọ̀fà náà ni máa ń ṣe, tí má ti wá, tí má ti lọ, mo tún ti bọ̀ má tó di 1982, wọ́n fún wa ní slot kan ní OGTV. Wọ́n fún Ọláìyá ní group ẹ̀, kì í sọ pé wọ́n fún Olóyèdè theatre group ní slot kan. Wọ́n ní ká ṣe fíìmù. Àwa ṣe fíìmù yẹn. Nínú fíìmù yẹn, title fíìmù yẹn jẹ́ Ọlá Ìyá.
Ọlá Ìyá.
Ọlá Ìyá. So Ẹ̀bùn Olóyèdè tó jẹ́ ọ̀gá wa ń gbà yẹn, òun ló ṣe major role. Wọ́n ní kémi wá fárí, mo ní mi lè fárí, kí wọ́n wá ṣe górósó. Wọ́n ní mi lè fárí nítorí nígbà yẹn la ṣe máa ń lo glass sí irun wa, 1980 something. A máa ń lo kí nǹkan táwọn máa ń lò tí irun wa máa ń blue gan. Irun mi blue, àdẹ̀ ṣe ń ṣe spray spray. Mo ní mi lè fa orí mi. Bàbá àṣìṣá tó jẹ́ gbọ̀n wa tó ń pè ní górósó ní ìsìn tó ti kú, kọ́lọ́n foríjì wọn, òun wá náà máa fárí yẹn lọ fárí. Èmi ò fárí tèmi o. Òun ló wá lọ fá orí ẹ̀. Wọ́n á ní kó máa jẹ́ Górósó, èmi wá ṣe ọmọlẹ́yìn Górósó. Fíìmù yẹn ni wọ́n ń pè ní Ọlá Ìyá. Fíìmù yẹn wá, I mean, ẹ̀yìn TV program yẹn wá di pé àwọn èèyàn ń wo gan-an. Tó máa ti wá rí Ẹ̀bùn Olóyèdè, wọn ní Ọlá Ìyá, nítorí pé Ọlá Ìyá, ìyá ẹ̀ ló kó yọ, ìyá ẹ̀ ti kú. Wọ́n wá fẹ́ pa Górósó yẹn, fẹ́ pa òun gangan, nítorí pé òun ló mú abẹ́rẹ́ nínú omi, òun ló dẹ̀ máa fẹ́ ọmọ ọba. Nítorí pé ó mú abẹ́rẹ́ nínú omi yẹn, Górósó yẹn ò gbà, Górósó ò rí abẹ́rẹ́ mú. So òun ló rí abẹ́rẹ́ mú, Górósó yẹn á fẹ́ pa. Ọlá ìyá ẹ̀ ló kó yọ, ìyá ẹ̀ tó ti kú ló kó yọ. Wọ́n fi ń pe Ọlá Ìyá. Bí Ọlá ṣe ń jẹ́ Ọlá Ìyá láti 1982 nìyẹn títí di wákàtí. Èmi kẹ ọ̀fà náà lèmi ń ṣe, ọ̀fà náà lèmi ṣe bí ṣe títí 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 tí mo fi jáde secondary school, tí mo tún fi lọ sí school sí, tí mo fi padà dé, mo ní ẹgbẹ́ mi lọ sí training, mo lọ sí Kaduna training kìíní o, NDLEA training o. Bẹ́ẹ̀ mi ṣe pa Kaduna lọ nìyẹn. So wọn àti di méjì lọ́jọ́ wà tẹ́mi fi lọ ń tèmi. Nígbà tẹ́mi tún ní láti training, mo tún ní mo wá ráyè, wọ́n post ibi tí wọ́n post mi sí, mo rí pé ibi tí mo lè máa ráyè ni. Mo tún padà, mo tún bẹ̀ sí ṣe tíátà. So mi ṣe bá tí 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 dèní nìyẹn.
Ẹ ṣeun gan, bàbá. Ǹjẹ́ ẹ lè sọ kó tó inspire yín gan láti ṣiṣẹ́ tíátà yìí?
Ẹ passion lèmi ń fún. Mo máa ń sọ fún àwọn èèyàn, passion ni mo ń fún tíátà. Àwọn nǹkan tó lè inspire mi ni pé mo máa ń wò wípé mo ní talent ẹ̀, kíní mo lè ṣe, ẹni yìí ṣe, mo lè ṣe. Àwọn nígbà tí mo sọ pé 1977 ta lọ sí ẹ̀yìn tíátà kíní ní ẹ̀yìn Ìgànmú yẹn tó ń ṣí National Theatre. Nígbà yẹn mo rá àwọn náà kéré ńgbà yẹn bẹ̀ tí wọ́n jù wá lọ́wọ́. Àwọn ọ̀gá ni wọ́n, Jídé Kòsọ́kọ́, Yínká Quadri, mo ní gbogbo wọn. Wọn pe àkíní tán ṣe àjọ máa ṣe náà ni, kí ló dé, kí ló fẹ́ ṣe tí mi lè ṣe? Àwọn nǹkan yẹn ló inspire me tí mo sọ pé, "Ah, I can do it," and thank God for today.
Ẹ ṣeun.
I think I have a name.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, bàbá. Nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ǹjẹ́ ní ẹ lè bá a sọ ìdojúkọ tí ẹ bá pàdé tó jẹ́ pé ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó fẹ́ jẹ́ nǹkan tó jẹ́ pé ẹ fẹ́ lè fi ìrìn àjò yìí lẹ̀? Ǹjẹ́ ẹ nírú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Mo ní tó pọ̀, àgbọ̀dọ̀ máa sọ tán.
Ẹ kàn bá a sọ yìí.
Fún embarrassment tàrí ni ṣe rí. Number one, àǹtí mi, wọ́n pa àǹtí mi kan ní Bọ́láńlé, torí mi ìfẹ́ sọ́tán, torí pé a ṣe theatre of the year àmọ́ àti wọn school náà, a ṣiṣẹ́ ní OGTV freelance tá à ń ṣe theatre of the year, and that was 1985 86 tí màá fi kó ní school. Torí àgbàlagbà mo fi kàwé, 23 years nígbà tí mo kó ní secondary school. Àwọn ẹlòmíì mu àwọn ọmọ mi nílé, wọ́n jáde school wọn ní at the age of 14, secondary school wọn bẹ̀tẹ̀ èmi jáde 23 years ni. I was 23 years nígbà tí mo jáde secondary school. So àgbàlagbà mo fi kàwé. Mo ti ṣe theatre of the, mo wà ní OGTV, OGBC, tá a ṣe theatre of the year nígbà yẹn. Àǹtí mi, nígbà tí mo jáde secondary school, àǹtí mi tí mo kọ́, problem tí mo kọ́ ni pé àǹtí mi ní olè ni, ọmọ olè ló ń ṣiṣẹ́ theatre.
Kí nìdí tó fi sọ bẹ́ẹ̀?
Ẹ nítorí pé wọ́n believe pé àwọn oní tíátà ò kàwé. Wọ́n ní wọn ò kàwé, àwọn ọmọ olè ló ń ṣe, àwọn ọmọ jákujàku ló ń ṣe. Thank God today we have the likes of Bello, the likes of Ogogo, the likes of Ọláìyá. Recently I lọ sí school now, 2020. Apart from pé èmi lọ sí Òjèrè, mo lọ sí Ogun State Play. Recently governor wa Owólabí Àjàsà, ó organize study kan fún wa ní Christian University. We went there, that was 2022. We spent a year ní Christian University, a lè gba diploma jáde. Kí ni níta fi gba diploma jáde ni pé a gba diploma jáde, a ṣe theatre arts and Communication studies la ṣe ní just to support
What the talent you have.
The talent you have, because ní ilé ayé, if you don't have certificate, wọ́n lè fọ́ rubbish ẹ̀. So àwọn ìdí kan, àwọn ìdojúkọ kọ̀ọ̀kan táwa rí látọ̀dọ̀ sister mi ló ti bẹ̀rẹ̀ tí wọ́n ní ọmọ olè ló ń ṣe tíátà. Thank God lónìí pé àwọn tó ń ṣe tíátà. Then nígbà míì wá má ta ṣe tíátà, àforíru ẹrù costume, tá a máa foríru costume. Ìgbà kan wà tó yẹ pé àwọn area boys dáa dúró, wọ́n na ṣégè sí wa lára má ta rò ó filẹ̀. Àwọn ó pọ̀ gan tí a lè, we cannot mention them all. Tàbí ká bẹ̀rẹ̀ sí máa mention wọn, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́, ó pọ̀ gan. Wípé kí a lọ ṣe stage play, ká má rí owó, kó yẹ pé orí wa la máa fi rí ẹrù padà sí ẹ̀yìn ibi tá a ti ṣe practice. Ó pọ̀ lọ bẹ́ẹ̀.
Ẹ ṣeun gan sà. Nígbà tí ẹ̀ ń bá wa sọ̀rọ̀ lọ, ẹ fi yé wa ń pé 23 years lẹ tó jáde secondary school. Bàbá, ǹjẹ́ ẹ lè sọ nǹkan tó fà á tó fi pẹ́ débẹ̀ yẹn? Torí tí a bá béèrè, àyè máa tún tàn yín wá, torí àárẹ̀ àwọn èèyàn tó máa fẹ́ bẹ̀rẹ̀ pé, "Ah, kí ló dé 23 years? Ó pọ̀ jù."
Ẹ máa gbọ́, mi ò fail rí. Ẹ̀ẹ̀mejì mo ka primary school. Nígbà tí mo kúrò l'Abẹ́òkúta, mo kọ́ ti jáde primary six l'Abẹ́òkúta, mo lọ sẹ́kọ̀ọ́. Ìyá mi máa ń mú mi káàkiri ni, because èmi ni last born ìyá mi. Ìyá mi dẹ̀ máa ń mú mi ibi tí ìyá mi bá ń lọ, mo máa ń tẹ̀lé ni. Mo máa tẹ̀lé tó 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 báyìí ni. Bàbá mi wà lẹ́kọ̀ọ́, kì í ṣe wọ́n fẹ́ra wọn. So bàbá ìyá mi nìkan ló máa ń tẹ̀lé káàkiri ṣó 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 ṣó. Mo kúrò lábẹ́òkúta nígbà tí mo jáde secondary, tí mo jáde primary school, mo kúrò lábẹ́òkúta, mo lọ sẹ́kọ̀ọ́. Èkó yẹn, mo tún bẹ̀ sí ń lọ primary school, mo tún padà sí primary school bíi primary four. Mo tún bẹ̀ sí ṣe ṣó ṣó ṣó, màá tún yà, mo bẹ̀ sí ń kàwé. Àmì mo bẹ̀ sí ń ṣiṣẹ́ ní one restaurant àǹtí mi yẹn. Àǹtí mi yẹn máa lo ìbò, ó ṣe restaurant, mo bẹ̀ sí ń ṣiṣẹ́ ń bẹ̀. Gbogbo àyẹn ni mo sọ pé mo wà ní Ìjọra Olóyè. Mo bẹ̀ sí ń ṣiṣẹ́ ní restaurant yẹn. Ó kàn lè jọ́ kó mo kàn sí pé mo máa fẹ́ lọ iléèwé sí i, mo dẹ̀ ti dàgbà, mo fẹ́ lọ school sí i. N bá sọ fún sister mi, ọba ní ó mọ̀ pé ó lè lọ léèwé. Mo ní màá lọ léèwé. Ọba ní tó bá wọn kó máa lọ léèwé, ó ti ń ṣiṣẹ́. Gbogbo àyẹn kẹ̀kẹ́ sí nǹkan tá kì í ṣe àti gbogbo obìnrin lájọṣe papọ̀, à ń mu sìgá, à ń mọtí nígbà yẹn. Wọ́n ní wọ́n ń ṣe lè kàwé. Mo ní mo lè kàwé. Ọba ní òkè tó bá jẹ́ ìpìlẹ̀ lọ tu iye báyìí báyìí jọ, èèlò náà, bóyá ₦50 níjọ́ náà. Wọ́n ní kí n tújọ nínú owó oṣù, mo wá tu owó yẹn jọ. Wọ́n á padà sábẹ́òkúta ní 79. Nígbà tí wọ́n padà, wọ́n wò pé ìgbà ẹni free education bẹ̀rẹ̀. Wọ́n ní, "Ah, níbo ni ká fi ẹ́ sí?" Ní tíṣà dẹ̀ ní sister mi, níbo ni ká fi ẹ́ sí? Mo ní ká fi mí sí ẹ̀ wọ́n ká fi mí sí school. Wọ́n bá fi mí sí primary five ní school tí mo ti jáde tipẹ́tipẹ́. Wọ́n fi mí sí primary five. Primary five mi yẹn, ever first ni. Sọ pé mo ti mọ̀ wé, mo wá ń ka ìwé yẹn gan, ever first ni. Nígbà tí ṣé mo ti dàgbà, èmi mo dàgbà jù ní primary school tí mo wà yẹn. Èmi tún náà fi ṣe prefect.
Head boy.
Head boy nígbà tí mo wà primary six. Mo bọ́ sí primary five, primary six mo jáde. Nígbà tí mo máa post mi, free education, wọ́n post mi sí St Peter's College. So by the time tí ma mi ò repeat rí, mo wà ní class one, class two, class three. Mo sì láwọn ẹlẹ́rìí, àwọn tájọ kàwé nígbà yẹn. Ọdún mọ́ta ṣe pé free education ni àwọn kan tájọ wà ní kíláàsì, àwọn kan jù mí lọ níbẹ̀. Èmi náà, èmi ga. Bí ṣe bẹ̀rẹ̀ nìyẹn títí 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 tí ever first ni tí mo fi jáde ní St Peter's. Mo dẹ̀ make papers mi, ṣe WAEC lẹ́ẹ̀mejì, mo dẹ̀ make papers mi. But nígbà tó máa tí máa jáde yẹn, kí ni age mi? I was 23 years, torí pé àgbàlagbà ni mo fi kàwé. So kì í ṣe pé mo ń repeat, mi repeat rí, mo dẹ̀ mọ̀wé gan. So ìdí nìyẹn.
Ẹ ṣeun gan sà. Bàbá, nígbà tí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ fi yé wa ní pé ẹ ti bá àwọn NDLEA ṣiṣẹ́. Bàbá, báwo lẹ ṣe wà opportune láti tètè rí NDLEA wọ̀? Ìyẹn àkọ́kọ́. Ìkejì, báwo lẹ ṣe wá mix iṣẹ́ NDLEA mọ́ iṣẹ́ eré orí ìtàgé?
Ṣeun. Ní nígbà tí màá wọ NDLEA, mo wà ní Ogun State Polytechnic, now Moshood Abiola Polytechnic. Mo ń ṣe part time bẹ́ẹ̀. Part time ni mo ń ṣe, kò sí nǹkan kan. Ẹni tó ṣe part time kò lè ṣiṣẹ́ láàárọ̀. Mo kàn ṣe menial jobs ní àárọ̀, bí kásá lọ ṣàwọn iṣẹ́ kan ló. Tó bá di aago 2, mo à lọ sí school. Ìgbà náà ṣe dá part time lẹ̀ ní Ogun State, ní Ogun State Polytechnic. Ibẹ̀ ni mo wà tá à ń ṣe. Ó kù 3 months tí máa kúrò ní Òjèrè.
Kò sí nǹkan kan. Mo ní ọ̀rẹ́ kan ní Civil Service Commission nígbà náà, ṣe wọ́n dá NDLEA lẹ̀ ní 1990. 1991 lèmi sọ yìí. Ó kù 3 months máa kú ní Ogun State Polytechnic tí máa kàn lọ ṣe IT. So ọ̀rẹ́ mi tó wà ní Civil Service Commission, mo kàn lọ bá lọ́fíìsì ọba ní, "Ah, wá, ìwọ ṣe oní interest ní iṣẹ́ NDLEA? Wọ́n ṣe ìdálẹ̀ ní 19 last year, another dálẹ̀ 1990." Ah, mo ní mo forúkọ mi sí, mo ní interest. Bóyá ìforúkọ mi sí yẹn nígbà ni wọ́n sì ń gba ní tí wọ́n fẹ́ gbá àyàn, bóyá NDLEA, bóyá sójà ní, ọlọ́pàá ní, through Civil Service Commission ni, because wọ́n máa ń pín káàkiri Civil Service Commission. Civil Service wọ́n máa ń wá, wọ́n máa, ok, wọ́n lè sọ pé ní Ogun State I need the, ṣé gbọ́ mi o, ní Ogun State I need the 200 candidates, or ní Ogun State I need the 50 candidates. So Civil Service Commission ló máa gbé advert yẹn jáde. A máa lọ ṣe interview ní Civil Service Commission. Tá a bá ṣe interview, tá a bá pass ẹ̀, tó máa fún wa níwèé, wọ́n á ní ká lọ sí NDLEA zonal office nílùú Péjú, ká lọ ṣe interview. Wọ́n lè já wa bẹ́ẹ̀ náà. Tá a bá tún wá pass yẹn, wọ́n wá sọ pé, "We get back to you." So through Civil Service Commission ni wọ́n fi ń ṣe ń gbà yẹn. So bí ṣe ní opportunity láti wọlé nìyẹn. And I have to tell you this, that was my only hope, because there was nothing and there was nobody. Mo dẹ̀ ti bímọ, even bó ti bí second born nígbà tí n fẹ́ wọ NDLEA. So mo fẹ́ wọ NDLEA, mo ti bí second born, ọmọ mi ọkùnrin mo ti bí. Mo bí tán, wọ́n bí ọmọ yẹn tán, ìyàwó mi ń gbélé yẹ ni mo lọ sí NDLEA Academy ní Kaduna. So má tí mo dé, wọ́n wá gbé mi sí ìlú Péjú. Ibi tí wọ́n wá gbé mi sí yẹn, ó jẹ́ ibi tí màá máa ráyè. So mo wá ń ṣọ́tù, mo wá, "Ọláìyá, mo ti dé o. Ọláìyá di méjì, ẹ máa kúrò ní Abẹ́òkúta, ẹ máa bọ̀ lẹ́kọ̀ọ́." Ìgbà mìíràn ẹlẹ́sìn wà, ẹ máa bọ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n ṣe wá sí kò ní àjọ ń gbé ní lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan tó ń pè ní Ṣọlá Bàbẹ́lẹ́dìyẹ. Abẹ́òkúta ló wà nísìn, wọ́n ń pè ní Ṣọlá Lókà. Bá ṣe jọ wà nìyẹn tá a bá ń gbé tí 91, 92, 93. 93 yẹn ló gbé mi lọ sí airport. Kò sáyé gbogbo yẹn, kò wá sáyé mọ́. Mo ti wà ní airport, kò sáyé ọ̀rọ̀ tíátà. So mo kọ́ra fi tíátà náà lẹ̀. Ìgbà tó ní stage kan, wọ́n tún gbé mi lọ sí ibi tí ò wọ́n tó máa ń pè ní oko aṣálẹ̀. NDLEA gbé mi lọ sí oko aṣálẹ̀, ibi tí ò sí nǹkan kan. So mo máa ń ráyè, mo lè má lọ síbi iṣẹ́ fọ́sẹ̀ kan. Àwọn colleagues mi, àwọn bá mi sáyìn nígbà tó yẹ pé kò sí iṣẹ́ ọkàn bẹ́ẹ̀. So bí ṣe bẹ̀ sí tún mix tíátà mọ́ nìyẹn, nítorí pé passion ni mo ní fún nǹkan tó ti wà ní ẹ̀jẹ̀ mi ni mi ì lè filẹ̀ títí tí ibi ṣe ń ṣe ìyẹn tí mò ń nu mọ́ra wọn.
Ẹ ṣeun gan, bàbá. Lẹ́yìn gbogbo àwọn nǹkan wọ̀nyí tẹ́ ti bá wa sọ, ǹjẹ́ ẹ rántí ijọ́ tí inú yín dùn jù nídìí iṣẹ́ yìí sà?
Nígbà tí mo bẹ̀ sí, tí mo rí pé àwọn èèyàn bẹ̀ sí recognize mi, inú mi dùn gan, torí mo ti ẹ mọ nǹkan tí èèyàn ti ń ṣe tipẹ́tipẹ́. And that was nígbà tí mo ti lórúkọ tẹ́lẹ̀, àwọn èèyàn ti mọ̀ mí, but nígbà tí Ọláìyá gbé fíìmù ẹ̀ jáde tó ń pè ní Èbúté, Ọláìyá pè mí. Ọláìyá ní, "Mo lékè, mo fẹ́ kó lọ wá orúkọ kan fúnra ẹ̀ tó máa pè wọ́n náà." Wọ́n á ní, wọ́n á wò pé ìyá mi àti bàbá mi wọ́n sọ mí lórúkọ Olúwaṣèyí Adélékè, Olúwaṣesí Adétutù. Wọ́n á rí i pé Adélékè àti Adétutù, crown pọ̀ nínú orúkọ mi. Wọ́n á ní ìyá mi dẹ̀ máa ń pè mí Ṣèyí, wọ́n á ní Ṣèyí Crown. So ìgbà tí fíìmù yẹn jáde, tí fíìmù yẹn jáde, táwọn yẹn bá sọ pé Ṣèyí Crown, Ṣèyí Crown, inú mi dùn gan, inú mi dùn gan. Mo kàn kẹ́, ah, so àṣé mi náà máa ń ní orúkọ nínú iṣẹ́ tíátà yìí. Inú mi dùn. Recognition yẹn làwọn èèyàn máa ń fún mi. Táwọn èèyàn bá pè mí gbà mí, inú mi á dùn pé ah, so èmi náà nínú àwọn family wa, èmi mo popular jù, èmi mo lórúkọ jù. Àǹtí mi ni o, bọ̀dá mi ni o, èmi mo lórúkọ jù. Bàtúkè kìíní Ṣèyí Crown. So inú mi máa ń dùn, inú mi ṣe ń dùn dọ̀la.
Ẹ ṣeun, inú yóò dẹ̀ ní padà.
Àmín, àmín.